Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Thank you, Lola Williams. Thank you, everyone. Yes, we're online. Ẹ wá máa pè wá ṣe é bẹ́ẹ̀ ṣe wà yìí. Ká ta ọjà, ká rówó kówó pé. Yes. We have length 65, we have length 63, but most times I do, when it's a long dress, I do 65. So it's always easier to have the length reduced than to have it short from the factory, because if we make it very short, there's a high possibility kó jẹ́ èèyàn gíga ló máa like ẹ̀, ló máa fẹ́ rà, kò ṣe fi kún mọ́. But tó bá jẹ́ èèyàn kúkúrú ni, a lè gé téèyàn gíga díẹ̀ kó size ẹ̀. But tó bá jẹ́ téèyàn kúkúrú, kí la fẹ́ fi kún? Àṣà lè ṣe gbogbo ẹ̀ sínú. So it comes long most times. So if you are one of my customer, tẹ́ bá ti ra aṣọ tẹ́ rí pé ó gùn, it's just at times some of my customers even cut it themselves and hem it inside rather than paying £5 or £10 to tẹ̀ létí. It's just kọ́kọ́ gé kan tẹ̀ létí, which is better than pé kó short. Tó bá short, kò lè size èèyàn gígùn. I hope you understand why I make them long. Ló ń polúwa ọba láránṣẹ́ tó ń sọ pé láìla ọba olúwa mi. Ẹ bá ń ṣe, ẹ bá ń ṣe fáwọn customer ìjọ, torí Ọlọ́run, bí tí mo ti rówó tí máa fi jẹun tèmi rèé o, máa fi ra ticket tí màá máa lọ tí màá máa bọ̀ pìrìpìrì bó ṣe wù mí. Sẹ́mi yá ń bá síra wà lè mọ́ wáyà. Ọlọ́run ló bá wa ṣe èèyàn kan. Óyá, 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 ẹ máa pè wá. A ní set oríṣiríṣi bí ẹ bá ṣe fẹ́ ni. Oríṣiríṣi set ló wà lẹ́, ó depend lé nǹkan tẹ́ bá fẹ́. Ìjọ tí n bá ráyè, táyé bá wà lọ́la náà, àtúnjáde lọ́la. Ọjà ọdún ó ti wà lẹ́, ọdún dẹ̀ ti súnmọ́. So if you want us to post to you, ẹ tètè bá wa ra nǹkan tẹ́ máa bá wa rà, ká tètè bẹ̀rẹ̀ sí ní ṣe posting. Place your order on time. Ẹ má jẹ́ kí Christmas ti súnmọ́ tán kẹ̀ṣẹ̀ wọ́n máa sọ pé, "Yeah, I want this, I want that." Àti post máa ń lé ń gbà yẹn. Torí ẹ̀ mo ṣe tètè bọ́ta. Mo ti sọ pé táyè bá yọ everyday pàápàá, màá máa jáde fún yẹn everyday, so ẹ mọ̀ pé ó wà nílẹ̀ rẹpẹtẹ bí yẹpẹ̀. Ọba ẹ jẹ́ ká máa prophesy nǹkan tó dáa sínú ayé wa lọ́dún 2025, ká dẹ̀ máa fẹ̀mí ìmoore wọn lọ́hùn. Ẹ má yẹ ká ṣe bí abara moore jẹ. Ẹ bá bá àwọn tó wà lódì kejì, wọn ò bá sọ fún yín bára ṣe ni wọ́n yóò wá ní dúpẹ́ tiẹ̀. Èmi dúpẹ́ tèmi. Ọlọ́run má jẹ́ aṣakọ jìyà, má jẹ́ ká máa wà lábẹ́ ibi tó rú tí mú wa, ká máa fẹ̀yìn tàbí ẹ̀ pé everything is well. Àbúrò ò ní jẹ́ tiwa o. Ayé ò ní dá wa dúró lójú kan, orí wa ò ní gbàbọ̀dè, ayé ò ní gbé ṣìṣe ṣìṣe lé wa lọ́wọ́ tọmọtọmọ. Àwọn ọ̀tá ayé wa tó gbàdúrà ẹ̀ fún wa náà ni ó mọ̀ rí bẹ́ẹ̀ fún. Àti láti dé àti wá wà àwọn ọmọ wa pé ṣàlàáfíà náà wà. Òun náà ṣàlàjì gẹ̀ o. Orí ẹ̀ ń tètè lọ. Ń tètè la tètè lówó lọ́wọ́. Orí ọlọ́lá máa pè mí rán níṣẹ́. Ọjà ni mò ń tà o. Ẹjọ́ bá ti láìkí ibi tá à ń tọ́jà tẹ́ pé ibi tó ti ń hó ni àyè wíwò yọ ń bí o. Tó bá jọra wọn náà máa fi ń wéra wọn. Gbogbo láwọ́ orí.
Gbé sí bèbè bí ó kò mú ṣoge. Ẹ bá tún rí wa láàárọ̀ lánàá, àtúnjídé ni. Ọjà ni ẹ ṣáà rọjà, ọdún ti dé ni tèmi. Ẹ bá rí mi lójoojúmọ́ sí, ọdún ti dé. Ẹ wá rajà ọdún. Ọjọ́ ọdún làwa ń tà. Èmi á lówó. Máa kọ́lé o. Àìtètè lówó lọ́mọdé o, kì máa yí ṣe. Aláìní lówó lọ́mọdé o, kì máa yí ṣọ̀lẹ. Ó máa gbówó. Máa lówó. Ah, wọ́n ti já wa kúrò lórí orí míìsì láwa. Hey. I will have time more tomorrow. A tètè jáde ju táìmù yìí lọ. Ẹ pè wá. Gbogbo ẹ̀yin tẹ́ ní patí lọ. Bàtà. Ṣé wọ́n ti sanwó ilé ìgbọ́n báyìí? This is another set. It's a full set. Wọ́n bá ara jọ̀dún, ọjọ́ ọdún là ń tà. A ní kówó ti pé. Láfúlà kan. Láfúlà kan.
Ọdún ti súnmọ́. Ẹ pè, ẹ wá ra gbogbo àwọn set yìí. Ẹ order something nice for Christmas. Ọba sì ti ní ọdún. Ẹ sọ fáwọn tí wàá pa ti bọ́ta ṣe sí òun. Àrí gbogbo ẹ̀yin tẹ̀ ń watch, àárẹ̀ ẹ̀yin tẹ̀ ń comment. Àlérèdè nọ́ọ̀mà tàbíkẹ́. Fẹ́mi àgbàlù ébà Fẹ́mi wàá sì sí mi lára. Èmi náà wàá sì sí ẹ lọ́rùn. Àbá Fẹ́mi máa. Ìyàwó gan. Ọmọléèwé Àbíkẹ́. Ẹ jẹ́ n wo bíbá. Ẹ pè wá o. Ẹ pè wá o. Ẹ pè wá kẹ́ make order yín o. Ẹ pè wá kẹ́ make order o. Ọdún ti dé o. Ìyá mi tí mo ń ṣe òìtán. Ìyá tí mo ń ṣe òìtán. Oní bangle ni. The full set, everything is a full set. Very unique, things you will like. Bẹ́ẹ̀ ni. Lásìkò tèmi o, nǹkan kan lọ́wọ́ bá mú ọ. Adọ́lọ́wọ́ bá mú gbọ̀ngàn ìyẹn bá bẹ̀rẹ̀. Àlàyé ò ní parẹ́ lásìkò tèmi. Ọmọ tèmi á lólé ayé gbò. Thank you, Deborah Joyè. Ó ṣe ọkọ mi á dáa fún ẹ. Màmá fi kára ọ, káfọ́lódé. Ó ṣe láàrin ọ̀rẹ́, ó ṣe láàrin ẹgbẹ́ o.
Bàbá fi tara ọ̀tá pọ̀ lóde. Ee, ìwé la ṣe ní gbé o. Fi tara ọ̀tá pọ̀ lóde. Bó ṣe láàrin ẹbí o, bó ṣe láàrin ẹbí o. Bàbá fi tara ọ̀tá pọ̀ lóde. Èmi Àbíkẹ́ ìwà ìyẹn. Ìwà ìyẹn. Thank you, Lara Cosmetics. Ẹ̀ṣẹ̀ pé mi mọ́ jẹ́ o, máa tà mọ́ jẹ́ o. Máa tà mọ́ jẹ́ o. Ẹni tó pè mí mọ́ jẹ́ o, máa tà mọ́ jẹ́ o. Mo bá béèrè lọ́wọ́ ọkọ ní pé màá sáàyè sára lórí máa tà mọ́ jẹ́ o. Adọ́kọ̀ òun fẹ́ yọ́bì. Adọ́kọ̀ òun fẹ́ yọ́bì. Adọ́kọ̀ òun fẹ́ yọ́bì. Adọ́kọ̀ òun fẹ́ gbàdà kí má ṣàkóso ní àìjù ti jẹ́. Àìjù ti jẹ́. Àìjù ti jẹ́. Àìjù ti jẹ́. Èmi jẹ́ ta ló ń fayọ̀? Ta ló ń fayọ̀? Èmi jẹ́ ta ló ń fayọ̀? Ayọ̀ ayọ̀lẹ́rọ̀. This is another set. That's the earring. Oh man, oh, beautiful, very pretty. Ìjọba. It's a full set. You should call us. Irun kírun máa ma ṣe o, ọmọ mi Àyìndé. Irun kírun máa ma ṣe o, ọmọ mi Àríkẹ́. Bẹ́ẹ̀ni balẹ̀ bá dé. Ibi tá a bá lè ṣe dé lálẹ́ yìí la máa ṣe dé. Gbogbo ẹ̀yin oní long tail, ẹ pè tó bá dọ̀la. They come out more early. Hmm? You know how I get tired of shows these days. Eh? Yóò wá ṣàánú mi. Thank you. God bless you. Hmm? Peace of mind is very paramount. Hmm? The better you do your quiet show, get out of there. We've seen it all on this space. Is there anything we have not seen before? I doubt it. So mi ò tí ì rí nǹkan tá à tí ì rí tán. A ti rí gbogbo ẹ̀ tán. I have very unique sets. So if you want to make your order, make sure you place order for things that are very unique. Hmm? Very unique sets. Things that are outstanding. Get up, let the dance. This is a complete set as well, with the bangle and the ring. We have bangle. All the set comes with bangle and their rings. Ṣàṣà lèyí tí ò ní ring. Àwọn Èèyàn wa ni àwọn èèyàn yìí, èèyàn yìí, àwọn èèyàn tí a nù. Ọmọ jẹjẹ ká lọ jó. Nice uncle. I owe you àwọn ọ̀rọ̀ ṣítí tọ́dún yìí tó parí. Tó dájú lápá ẹjọ́. Tó dájú lápá ẹjọ́. You see that I'm beginning to yawn. You don't want to know. When I'm online for too long these days, I just want to go and sleep. It depends on how busy my day has been before I come online. So God bless you all. Ibi tá a bá lè ṣe dé lálẹ́ láti máa ṣe dé. So what I'll do is I'll probably start to ẹ dẹ̀ pé wá fún gbogbo àwọn wrist candy ní báyìí náà, àwọn corals. I have corals in different colours. Ó ti yé yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe àwọn swag olórí. Ó pọ̀ ńlẹ̀ bí ẹ̀pẹ̀ wrist candy. See? This is coral candies, different colors. Them like this. You use them to fill up your bangle or your watch space. It's either you put them here or you put them here. Ó ti yé yín, ó ṣe àwọn olóyè nìkan lọ́wọ́. Everybody mi sọ fún gbogbo yín, olórí lágbájá, olórí lágbájá, ẹ ṣáà máa lò lọ. Olórí ọkọ yín náà lẹ́yìn náà. Adé ló wà lórí ọkọ yín náà ṣe ń ṣọkọ yín. Ẹ wọ oríṣiríṣi colours anytime, any day. Coral candies. These are real corals. They are not regular. These are real. So call me for any colors you need. You can buy four, you can buy two, you can buy six, just to fill up your wrist. I actually like them when they come tin, tin, tin like this. It can look really nice. I know me, I don't like to wear too much. Yeah, different colors mo ní o, depending on what you are wearing. Just call me, pé fún wa láwọn kìíní yẹn. Wrist candy, real corals. They are real corals. They are not regular corals. See? So call us. You buy any color of your choice to fill up your wrist. Ọmọdé wá jó. Àbá. See how nice they look. Kẹ́milọ́lá, it is warm. It is warm. It is warm. Ẹ ṣé. Ẹ lọ fọmọ lọ́yẹ̀. It is warm. Kẹ́mi fi mí lẹ̀ o. Àbá. Baby. Ṣùkúṣùkú bámbám. Yeah. Ṣùkúṣùkú bámbám. Ó ṣé. Ẹni tó bá wù kó bẹ́. Ẹni tó bá sùn kó bẹ́. Ẹ̀rọ ìrìnàjò. Ọmọge wá jó ṣùkúṣùkú bámbám. Ẹni tó bá wù kó bẹ́. Ẹni tó bá wù kó bẹ́. Bàbá yá. Gbogbo ẹ papọ̀. Àyìndé wọn ló kú gbọ́ Ìgbò ló gbọ́ Kàlàbà. Ẹni tó bá wù kó bẹ́. Ẹni tó bá wù kó fọ́. I have them in different beautiful colors.
Wọ́n máa ń fine gan ní wrist. Just call me. Oh, look at this white one. So pretty. Ṣùkùṣùkù bámbám, ẹni tó bá ń kó bẹ́ẹ̀. Aláìndé ara. Torí kò tán síbẹ̀ o. I love this. It depends on what you are wearing. You don't know lóríta mẹ́ta. You don't know. Ṣe pé ń glitter. The ultimate one, the Cora. I have them in different colors. Mo kàn fẹ́ máa ṣe jẹ́jẹ́ lọ́mọ epo. We have them in different different colors. See, that's another one. So when I have time, I will come out on in the morning. I try and do it early, not when I'm tired. This is another white color. See, it comes in different shapes. Gbogbo ẹ̀ ni. Èyí tó bá wù yín ni kẹ́ pè wá fún. Àgùjẹ ó ti wá máa yó dẹ̀ máa ṣẹ́kù ẹyọ kan yóò sátìrì. Àjíjà àjíjà máa já máa yọ lọ. Ojú ẹ̀ là ní fọ́tà. Ilé ẹ̀kẹ́ ọ̀là bá wà yá kàmàrà. Ilẹ̀kẹ̀ jìbìtì ni. Ẹ ṣọ́ ara yín. Ayé àkàmàrà tí ìdáná ti ilẹ̀kẹ̀ ọ̀la ìyá wa. Ẹ̀gún nípa mi. Kí n jẹ wá. Wẹ́. Ẹ lè pa mí mẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa lọlé ká padà wá lọ́la. Tí ma Ọlọ́run, I will come out. I will try. Let me have a good sleep. By tomorrow I'll be back here. I promise. Call me if you need anything. Out of the day, nǹkan tí màá máa ṣe ni pé I will leave a day for my jewelry and I'll be leaving one day for my outfit. I think it will be better that way so that I can have easy access to each of them, so I don't mumbo jumbo everything together. So I don't throw jewelry where my clothes are all break them. I may have to bring them on different days. So I'm going to leave all of you now. I am getting tired. Tí má ti dúró lórí line díẹ̀ báyìí ní kẹ́ mo ti take over. Mama B, oh yeah now. Oh yeah now. We are ready. Christmas èsì dẹ̀ wà tá à ń ṣe o. A máa ṣe Christmas èsì rẹpẹtẹ o. Kí ni àwọn dùn? Oyin ni kí ni àwọn dùn? Kí ni àwọn dùn? Èmi àjọjọ owó àlàáfíà, ẹ̀mí gígùn, ẹ bá ń gbé wá. Ẹ pè wá kọjá máa round up báyìí o. Ilé náà wà níbẹ̀, ó ti yé yín. Ẹ pè wá o, ẹ pè wá o. Ẹ ti rí set wa ta copy lélẹ́yìí o. Òun rèé o. Ẹ pè wá o. Àdọ́lọ́wọ́n bá mú. Okay, I gotta go finally. I will see you guys tomorrow. Ọlọ́run máa try máa fi ṣe everyday ní tí Christmas máa fi dé ajé máa tọdún bí ní lójoojúmọ́. I try.
I'll try lọ́la again. So I'm going to leave you. Kí gbogbo yín kẹ́ take care. Nice seeing all of you. Ọdún á bá wa láyọ̀ lágbára Ọlọ́run. Ọkàn wa balẹ̀, inú wa dùn. Ló wá dá àwọn ọmọ tí wọ́n á ṣoríire. A máa máa tẹ̀síwájú nínú ògo ni, nínú oríire, nínú ẹ̀mí gígùn, nínú àlàáfíà, tọmọtọmọ lágbára Ọlọ́run. Bó ṣe lọ́rùn ọ̀rẹ́, bó ṣe lọ́rùn bí ẹ̀rọ, ọmọ títára ọ̀ká kọ́lọ́dún. We have these two in different sizes. Again, fi yín lẹ̀ finally. I'll see all of you tomorrow by God's grace. Let me tidy up. Call me if there's anything you need. If I will exhibit tomorrow, we'll do Christmas sales, we'll do clearance. Gbogbo ẹ̀ la máa ṣe. Àpàjẹ́ ni. Àtìlẹ́kọ̀ọ́ mọ́. Ibẹ̀ láti parí lọ́pàá jẹ́ nìyẹn o. Thank you, Aunty Busirat. Thank you so much. Ẹ ṣé gan ni. Kẹ́ take care. And I'll see all of you again when I see you. You all should have a wonderful weekend. Ọdún á bá wa láyọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé. I gotta go. See you all over the weekend by God's grace. Bye bye.